Ṣe é gbé náà, kò ṣe é gbé, ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ìbá ṣe é gbé, máa gbé tèmi. Erin kú lóko, àkókè wálé, ẹfọ̀n kú lóko, à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Láàrin kakú nílé àkókè roko, ojú ẹlẹ́kùn a máa ṣáná, ìrù ẹlẹ́kùn ó ń yòwèrè, etí kan ẹlẹ́kùn méjì abẹ, bá ò rákọ̀ṣù àfewùrà gúnyán, bá ò rẹ́lẹ́rẹ́ àmọ́ ṣàná lọ. Tó bá kan ní àkúnlẹ̀ wíjọ́, bí òde kan ní àmọ́ ṣàná lọ, àbájá ó kẹ́kẹ́ ìgbóhùn ó ṣe é gbé náà, ó ṣe é gbé.
A dúpẹ́ pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa, inú wa dùn púpọ̀. A fẹ́ kọ́kọ́ mọ̀ yín, a fẹ́ mọ̀ yín, orúkọ, ọmọ ìlú ibi tẹ́ ti jẹ́ àti irú iṣẹ́ tí ẹ ń ṣe tí gbogbo àwọn èèyàn mọ̀ yín sí.
Yeah, orúkọ tèmi ni Sunday Bámidélé Olówó Òkèrè.
Olówó òkèrè ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a mọ̀ pé olówó kò kéré náà.
Correct.
Yes.
That is my name. Mo ti wà ní Ìfàkọ̀ yìí náà, wọ́n bí mi sí ìlú Ìfàkọ̀, Kókà. Ibi láti ṣe kéré, ibi tá lọ sí school.
That's right.
A dẹ̀ kúrò ńbẹ̀, a dẹ̀ ìgbà tí bàbá tó bí wa tó dẹ̀ di pé ó lọ jẹ́ pé Ọlọ́run. So a ní choice than ká lọ sí technical school.
That's right.
From there, a ṣáà ṣe gbogbo àwọn requisite
Ẹ gbójú yín sókè kan máa rójú yín.
Requisite exam tó yẹ ká ṣe.
That's right.
Then City and Guild of London, British Institute of Engineering and Technology, diploma, and so on and so forth.
That's right.
Even Lagos State this thing, training on refrigeration and air conditioning, every other things coupled together.
That's right.
Attended the NIM, Nigerian Institute of Management, certificate of supervisory and management course, and so on and so forth. Quality control also was done.
Kékeré kọ́, ẹ kì í ṣọmọdé. Ẹ̀yin ẹ ti rí ìrírí nípa ká kàwé, ìwọ̀nba tẹ́ lè kà, nípa ká wá kọ́ṣẹ́, ní gbogbo ibi tẹ́ gbogbo certificate ẹrù ni. Mo dẹ̀ gbọ́ pé ó máa ń dàbẹ́ ní pé àti fíríjì o, àti deep freezer, àti air condition, gbogbo ẹ̀ ní títúnṣe, títà, ọwọ́ yín ló wà. Béèyàn fẹ́ rà.
In actual fact, I work with Normal Industry, a subsidiary of Mandilas, where they produce, first African to produce air conditioner in Nigeria, And which is Carrier AC.
In Nigeria.
And that is where I worked. And for now, I'm now on my own, specialized in repairs, sales, service, and maintenance.
Thank you, ẹ ṣé gan ni. Ètò wa yìí, Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́ là ń pè. Èmi ní Ìkìrìkú mẹ́rin àti ọmọ aṣáwó pé ni. Èmi ní Lájọ̀lá kéèrò ògbó ìgbóko Lájọ̀lá jà nílé ògbó ìjà lóko ẹ̀gbáremí ẹ̀gbáremí ògbó ìjà lóko ọmọ afilépogun alùkẹ̀kẹ̀ bọ́tẹ̀jà Lájọ̀lá jà nílé ògbó ìjà lóko ọmọ wanimakun ọmọ ajàmẹ̀nẹ̀ láwọ̀ Lájọ̀lá yìí kóun bá ṣòwò kóun bá jèrè yìí kóun bá náwó lọ́wọ́ òun àmọ́ kóun lájọba nírẹ́mọ. Ẹ ṣé gan ni. Gbogbo ohun tí ẹ̀ka sílẹ̀ fún wa ya try. Olúfẹ́mi, Chief Olúfẹ́mi Ṣófẹ́lá lórúkọ mi, Olúfẹ́mi Elijah Ṣófẹ́lá. Nínú Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́ yìí, ẹ̀kọ́ la wá kọ́ mbẹ̀. A máa sọ fáwọn èèyàn àwọn nǹkan míì tí wọn ò mọ̀, tá a rò pé wọn ò mọ̀, tó ẹlòmíì náà mọ̀. A dẹ̀ máa retí pé àwọn èèyàn míì tún mọ̀ jù wá lọ, wọ́n lè pè wá pé eléyìí báyìí àmì ò tẹ́ ẹ mọ̀ bó ṣe rí nìyí nǹkankan. So a dẹ̀ dá wọn lóhùn. Àwa náà ń kọ́gbọ́n sí ni, ṣùgbọ́n Yorùbá là ń sọ jù nítorí pé mo rí pé òyìnbó yẹn pọ̀ lẹ́nu yín. Olódùmarè o, Ọlọ́run ló ṣe tó jẹ́ káwa náà lọ ṣùkúrú o, àbá ti gbọ́ gbogbo òyìnbó tẹ́ ń sọ, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọ̀nà mẹ́ta ní ètò wa pín sí. Ọ̀nà kìíní ni òwe. Tí ẹ bá mọ òwe Yorùbá tẹ́ lè pa fún wa, ẹ pa kẹsàn túmọ̀ ẹ̀.
Tẹ́ ẹ̀ bá dẹ̀ lè sọ túmọ̀ ẹ̀, ká jọ gbé sọ́tùn, ká gbé sósì. Mọ̀ tẹ́ ẹ̀ bá wá mọ̀wé rárá, àwa náà wá pa òwe fún yín, àjọ tú.
Àdàbà pègèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́.
Ah!
Ẹyẹlé ń gbọ́.
Tiritiri ló ń tiri. Ṣé lè ṣàlàyé àbí? I like that. Okay.
Ẹ bí ìgbà tẹ́ pé ẹlòmíì, the way I understand, bí ìgbà tẹ́ pé ẹlòmíì a máa sọ òun ọ̀rọ̀ lẹ́yìn, a máa ṣe gbá, a máa ṣàwo. Ìyẹn ni mo rò pé Yorùbá máa ń sọ pé àdàbà ń pègèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ṣùgbọ́n ẹyẹlé ń gbọ́ tìrìtìrì lọ.
Ok. Ó dẹ̀ túmọ̀ sí wípé tọ́n bá ń sọ̀rọ̀ fún yàn ńgbà míì, tàbí tọ́n bá ń bá wí, tàbí tọ́n bá ń bú nọ̀rọ̀, tàbí tọ́n bá ń sọ fún wípé ó yẹ kó ṣe báyìí, tọ́n dárúkọ, tọ́n sọ pé òun ló ń ṣe, ó gbọ́ o. Tìrìtìrì ló ń tiri, ó mọ̀ọ́mọ̀ tí ó mọ̀ọ́mọ̀ tiri ni. Títiri yẹn ni pé ó mọ̀ọ́mọ̀ fi ṣe aláìgbọ́. Ẹ ṣe ẹ fún mi ní mi. Kó má dàbẹ̀ ni pé fóònù yẹn ló ń kọ́ yín, ẹ mú fóònù yín sí. Kó má jẹ́ kó lè fi communicate. Yes, ẹ tún fún wa ní mi.
Òwe.
Ní tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.
Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ah, ó dàbí pé
Wọ́n ní àgbà kì í wà lọ́jà.
Kórí ọmọ tuntun wọ́.
Torí ọmọ tuntun bá wọ́ ńkọ́?
Àgbà náà ló máa look at it.
Àgbà kan ló máa look at it. Tí àgbà ní àgbà kì í wà lọ́jà, ọmọ tuntun wọ́.
kórí
Torí ọmọ tuntun bá wọ́, àgbà òṣìkà ló wà lọ́jà. Ìtumọ̀ ẹ̀ ni pé àgbàlagbà rí pé ó rí Ẹ̀hẹ́, kò dẹ̀ correct ẹ̀, kò tún ọ̀rọ̀ yẹn sí wá padà ń bẹ̀.
nǹkan tí ò dáa, ó fẹ́ jìn sí kòtò.
Kò sọ pé orí ọmọ tuntun wọ́ nìyẹn. Tó bá dẹ̀ rí pé orí ọmọ tuntun bá wọ́, àgbà òṣìkà ló wà lọ́jà nìyẹn. Ó yá.
Ah.
Ó dà, àìfínípéní.
Àìfẹ́yàn pé yàn ló mú ara kó sán bàtẹ́ wọ̀lú.
Ó tán, ṣé lè ṣàlàyé ẹ̀?
Ó dàbí ẹni pé wọ́n ní àlejò wọ̀lú, báwo ni máa ń pòwe yẹn náà? Ó ń tẹ báṣubàṣu, àbí báwo la ṣe lè sọ yẹn náà?
Ó dà, kí ràn yín lọ́wọ́.
Yes.
Kí wọ́n ṣe pòwe yà ní àìfínípéní.
Ní àìfihàn pé
Àìbìkítà. In a real logic way ẹ̀, ó dàbí ẹni pé ará oko kan sọ bàǹtẹ́ wọ̀lú, ó wọ pátá wọ̀lú. Kò fi yan pé yan ní ẹ̀, kò bìkítà bí àwọn èèyàn bá mọ̀, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ ni wípé tí àgbàlagbà bá wà níbì kan tàbí àwọn tó nọ́lá bá wà níbì kan, kò ní jẹ́ pé èèyàn kan máa sọ̀rọ̀ bó ṣe wù, ó máa dá sọ̀rọ̀ ṣàkà, ó máa misbehave, ó máa hùwàkiwà láàárín wọn. Torí yẹn ló fi jẹ́ pé àìfínípéní, àìfihàn pé èèyàn ló mú ará oko sán bàǹtẹ́ wọ̀lú. Torí kì í ṣe pé wọ́n máa sán bàǹtẹ́, bí kò ṣe pé wọ́n máa wọṣọ tí ò dáa. Gbà fún múrí nílé, ẹ parí ẹ̀.
Gbà fún múrí, gbà fún dàgbà lóko, àbá olóṣèlú.
Báwo ló ṣe? Gbà fún múrí nílé, òní fún gbàdà, gbà fún gbàdà lóko. Ẹ dé láti oko, ẹ mú pákí wá, ẹ mú gàrí wá, ẹ wá bèrè, ẹ wọ́, ẹ fún wa ní búrẹ́dì.
nǹkan wá, Abẹ́ kílẹ̀ náà mú bọ̀.
Kílẹ̀ mú bọ̀? Ẹ wá pé kọ́ fún yín búrẹ́dì. Kó mú bọ̀ láti oko. Kí ìwọ náà mú bọ̀ láti oko. Òwe gidi tó dáa ni. Kì í ṣe pé lórí oko nìkan náà mìíràn tàbí nílé o. Ẹbẹ́ ṣe wá bí nísìnyí, kí ni kílẹ̀ máa mú? Ká lo nǹkan. Ìjọ
mi. Nígbà tí èèyàn kì í ṣe ọlọ́pàá sọ pé every time.
Ẹ má lọ bẹ̀, kò ṣeé gbé sórí àtẹ. Ẹ fẹ́ kọ́ wa mú wa nìyẹn. Ẹ ó ti dàbí tẹ́ sọmọ yẹn, wọ́n á tiẹ̀ yọ̀ dànù. So bó ṣe rí nìyẹn, tẹ́mi bá ń wá sílé yín, ẹ wà, ẹ lọ mú kinní wá. Mi, ẹ má dárúkọ nǹkan títà o, torí bí a bá ń polówó ni o. Ẹ lọ mú kinní wá ká lò lẹ̀ kí mo wá lénìí, tí mo wá lọ́la. Nígbà tó bá dijọ́ kan, tẹ́yìn náà dẹ̀ ń wá, tí mi ò fi lọ yìí, tá a jọ ṣeré, ẹ fi síkọ̀. Wá dijọ́ kan ní, ẹ mú nǹkan wá, ẹ gbà fún múrí nílé.
Gbà fún
gbàdà lóko, bó ṣe rí nìyẹn. Ìjàpá ní òun bá sọ Yorùbá, tóun bá sòótọ́ ọ̀rọ̀, ìyẹn ni mo fẹ́ fi káàdì ẹ̀ lẹ́ o. Ìjàpá ní tóun bá sòótọ́ ọ̀rọ̀, tí wọ́n bá mú òun, tó ń ju òun sẹ́wọ̀n, tóun wá ń ṣiṣẹ́, òun wá ń ṣiṣẹ́. Ó wá yá ni wọ́n bá sọ pé òótọ́ tóun sọ yẹn, ó ti ń ṣẹ níta.
Ṣẹ́ńgẹ́ mi tún mi dáadáa?
Yes.
Òótọ́ tẹ́ tóun sọ yẹn tí ń ṣe ń ta ìjàpá náà wà ní kàn fi kún ẹ̀wọ̀n, kàn fi kún sẹ́wọ̀n, torí pé inú ń dùn pé òótọ́ tóun sọ Kò ń ṣe ń ta.
jáde.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Ìyẹn dúró bẹ́ẹ̀, owó ènìyàn o. Àṣà, ọ̀yá, àṣà gbòòrò lẹ mọ̀, àṣà ilẹ̀ Yorùbá?
Àṣà póríṣiríṣi o.
Yes.
Àwọn àṣà tí mo mọ̀ wípé bí ní ìsìn àwọn ìyá wa those days, wọ́n máa di irun bí irun ṣùkù, irun gbọ́kọ̀ ṣe kí náà wọ́n máa ń ṣe sẹ́yìn yẹn.
Yes, pàkọ́ ẹlẹ́dẹ̀.
Pàkọ́ ẹlẹ́dẹ̀ and
Ṣùkú alágbàgbà.
Ṣùkú alágbàgbà.
Wọ́n tún wá sọ pé tí wọ́n bá di kan wà, tí wọ́n bá di, tí obìnrin bá di irun kan, tọkọ ẹ̀ bá ti rí, ó ti mọ̀ wípé ó ń pé kóun sùn lọ́dọ̀ òun ń jọ yẹn ni. Àṣà gidi ni o. Àṣà gidi ni o. Ṣé wàá rírà pé àṣà kan tún wà tó jẹ́ pé a ò kà sí? Ṣé rí kí obìnrin kúnlẹ̀ fọ́kọ, àṣà tó dáa púpọ̀ ni o.
Ẹ láyé.
Láyé bá àṣàjọ sí àní ìjìnlẹ̀ ayé kò tọ́ nílẹ̀ Yorùbá, òun náà ni kí obìnrin jí láàárọ̀, kó kúnlẹ̀ kí baálé ẹ̀. Àwọn ìyá wa ń ṣe ń jọ sí, kò sí irú ẹ̀ mọ́ nísìnyí.
Kò sí o.
Àṣà yẹn wá ti ń lọ, ọ̀fẹ́ kó lọ o. Màá sọ débi pé báwọn ọmọ wa tẹ̀ ṣe máa ń kí wa nísìnyí, àṣà yẹn ti ń lọ, kò yẹ kó lọ o, torí pé kò sí ìlú tí ò ní àṣà wọn, títí kan tó ń jẹ tí wọ́n ń jẹ. Ẹ mọ̀ pé àtà àṣà ni ń jẹ. Ṣó yé yín? Mò ń bọ̀ lórí yẹn. Ṣé mọ̀ pé yàtọ̀ sí pé ká kúnlẹ̀ kí ọkọ, àwọn ọmọ ìsìn mélòó ló ń kúnlẹ̀ tàbí tó ń dọ̀bálẹ̀ fún bàbá? Hi hi.
Ọ̀rọ̀ ńlá ni.
Lọ́jọ́ kan mo ń jáde lọ, mo pàdé ọmọ bíbí inú mi, èmi ń bọ̀, òun lọ, ó dẹ̀ sì lọ ibi iṣẹ́ ni. Ó yẹ hi, èmi náà yẹ hi.
Ṣé àṣà?
Whereas àṣà tiwa kọ́ yẹn, àṣà àwọn tìlú òyìnbó ní tó kì í ṣe pé nǹkan tó yẹ ká máa ṣe. Ẹ káàárọ̀ o, ṣàlàáfíà ni. Tọ́mọ bá kí wa nísìn, tọ́mọ bá kí èmi nísìn, tó bá jẹ́ ọmọ inú ilé mi lóbìnrin lọ́mọ mi tàbí ọmọ gbé lọ́dọ̀ mi, tó bá jẹ́ obìnrin, á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, káàárọ̀ o, ṣàlàáfíà, ẹ kú iṣẹ́ àná o. Tó bá dẹ̀ jọkùnrin, á dọ̀bálẹ̀. Àṣà wa nìyẹn. Ẹ jẹ́ ká gbé lárugẹ káwọn èèyàn lè mọ̀ pé àṣà wa, a ò sọnù. Àṣà nìyẹn o. Àṣà náà ni tó ń jẹ. Wọ́n máa ń pè kíní kan, òyìnbó máa ń pè ní table manners, don't talk while you are eating. Tí a bá ń jẹun báyìí, ẹlòmíì bàjẹ́ oúnjẹ. Tó bá gbé oúnjẹ sẹ́yìn, máa bá tàpá. Ní kékeré nìyá mi ti control èmi. A ní ṣàpàṣàpà lẹ́lẹ́dẹ̀ ń jẹun, èyí mà yòrò yàrá pé pàtà pàtà pàtà. Téèyàn bá fẹ́ kí oúnjẹ máa dún bí sẹ́wọ̀n àyè máa gbé sẹ́yìn báyìí, ẹ wò sá, ẹ lè gbọ́n kankan. Ẹ̀yin aráalé, ẹ wo ohun tí mo ń sọ yìí o. Tẹ́ bá bo ẹnu yín, tẹ́ bá ti lè làálẹ̀, ẹlòmíì dẹ̀ bàjẹ́ gbogbo gbogbo ọwọ́ jẹun. Tí èèyàn bá bu òkèlè, ṣó yé yín sà? Tí èèyàn bá bu òkèlè báyìí, tó bá jẹ́ pé ṣe ló ṣù báyìí, ẹ wọ ọwọ́ mi kó ṣù báyìí, ó ti dàṣà ìlú míì. Mi ní sọ, ẹ má sọ, ó ti dàṣà aráàlú míì. Á bú ẹ̀bà yẹn, á tóbi bàǹbà, á tún gé féwú báyìí, á fi kọ́ kí ṣàṣà wa yóò bá ó. A bá bu ẹ̀bà yẹn, ibi yìí nìkan, ọbẹ̀ ò ní débí. Ṣé mọ̀, ọbẹ̀ ò ní débí nígbà ṣe tán. Àṣà oúnjẹ jíjẹ náà nìyẹn. Àṣà aṣọ fífọ̀, mo fẹ́ fi kan kún fún alẹ́ ni, èmi náà kọ́ ni o, kí lè máa gbọ́ o, kẹ́dẹ̀ practice ẹ wò. Tí mi bá fẹ́ fọ aṣọ, tí mi bá tẹ̀yìn bá lo ọṣẹ tó tó yìí, tẹ́ ẹ lo garawa omi kan, tí mi bá máa fọṣọ yẹn, máa lo ọṣẹ tí ò jù yìí lọ. Máa ṣàlàyé ẹ̀ fún yín. Máa wá lo ìdajì garawa omi. Bó ṣe máa ṣe ni pé ọṣẹ yẹn máa hó sáṣọ dáadáa lẹ́ẹ̀kan, máa wá máa fọ̀, máa máa fọ̀, máa máa fọ̀, máa máa fọ̀. Á ti dá ìgbọ́n, á ti mọ̀ kò ti mọ́. By the time tí n bá bomi sí báyìí, aṣọ ti mọ́. Mo save omi, mo save ọṣẹ. So anára àṣà wa tó ti ń lọ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa. Ǹjẹ́ ẹ mọ tó ń jẹ́ ọ̀nìní?
Ọ̀nìní?
Owó àtijọ́.
Wọ́n máa ń fi ọ̀nìní yẹn pọn omi ní ìsàlẹ̀ ọjà those days.
Nígbà kan.
Nígbà kan rí.
Ẹ lè rántí ọdún?
Ah, lẹ́kùn ìgbóná, á máa lọ bí ọdún 19 bí 60 sókè.
Ní Yorùbá náà tó gbà yẹn,
Àlọ́ àlọ́.
Ọ̀nìní ó bẹ̀rẹ̀ láti 1933.
Ọ̀nìní Wọ́n fi pọnmi ní.
Wọ́n fi ṣẹ́rí ìgbà tó fi ń pọnmi ní Àgégé yẹn. Ó ti ń lọ. Ó ti ń lọ. In fact, Agége náà fi pọnmi jù.
Torí wọ́n roller kan báyìí, wọ́n máa pọnmi.
But before then Before then, 1933 náà bẹ̀rẹ̀ sí náà nìyí. Wọ́n jáwọ́ nú ẹ̀.
Ẹ̀kọ́ ọgbọ́n.
Wọ́n dá dúró ní 1953. Ọ̀nìní.
1953.
Kò ju tó ń tó ló báyìí lọ.
Yes.
Ẹ wá lè Ẹ wá lè ka àwọn owó yẹn fún wa náà.
White báyìí. Ah.
Owó àtijọ́ yẹn.
Ọ̀nìní wà bẹ́ẹ̀.
Yes.
Èpìnì wà bẹ́ẹ̀.
Yes. Ẹ ń pass lọ díẹ̀ díẹ̀.
Kọ́bọ̀ lọ wà bẹ́ẹ̀.
Yes, good.
Sílé.
Ẹ má fò gànà. Ẹ má fò gànà.
Yes. Which other one can I? Okay.
Ṣé kí n ràn yín lọ́wọ́?
Lọ́wọ́ o.
Ok, tọrọ ló tẹ̀lé.
Tọrọ, yes.
Òun náà funfun.
Funfun.
Sísì tẹ̀lé.
Ẹ̀kọ́ àgbà.
Sílè kan tẹ̀lé. Sílè 2.5 tẹ̀lé tó ń pè ní dọ́là.
Dọ́là ní sí.
Ẹ ká dá dúró lórí coins 2.5 báyìí, dọ́là ló ń pè.
Ok. Sílè
Gbogbo owó yìí ó wúlò púpọ̀. Máa dẹ túraká púpọ̀ fún yín lénìí. Ṣé ẹ rántí pé ńgbà tí ó ní ìgbà ìwáṣẹ̀, tẹ́ bá lé ọ̀gẹ̀dẹ̀ sí oríta, iye tẹ́ fẹ́ máa tà, ẹ̀ mówó yẹn síbẹ̀? Tẹ́ ẹ̀ gbọ́ rí?
Mi ò gbọ́ yẹn rí o.
Ah, ẹ̀ mú owó yẹn síbẹ̀.
Wọn ò ní jí.
Nígbà tí jẹ́ discipline wà nìyẹn. Wọ́n wà trustworthy, wọ́n wà upright.
Èèyàn á dẹ̀ débẹ̀ àwọn
Tẹ́ bá débẹ̀, ẹ̀ mú irú iye owó yẹn, ẹ̀ mú síbẹ̀, ẹ̀ mú ọ̀gẹ̀dẹ̀ má lọ. Bó jọ́sàn, bó jẹ́ nǹkan kan. Ká ní olè kò ìpọ̀ tó yìí ní tàbí ká ní wọ́n ní discipline, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní lọ sí lọ́hùn. Kòtò wo ló jìn jù láyé?
Kòtò.
Tó jìn jù láyé.
Mo máa ń gbọ́ tó máa ń ní kòtò ọ̀run, I don't know.
Kòtò ọ̀run kìí.
Ọ̀tí orí tíátà máa ń ṣe náà, kòtò ọ̀run.
Program náà fi ń ṣe. Kòtò wo ló jìn jù?
Kòtò tó bá gbẹ́ kànga those days, tó ń wá omi, ó dàgbé ẹ̀ máa ń jẹun.
Ah, ẹ tún ronú sí mi kí n fún yín láàyè.
Kòtò tó yẹ bá kú, tó bá fẹ́ gbéyàn sí.
Ààrẹ 6 feet péré nìyẹn.
Rántí kọ̀ọ̀kan.
Ẹ ò tí mi mọ̀. Inú yín ló jìn jù.
Inú.
Kòtò inú wa ló jìn jù. Ṣé ìmọ̀ ohun tí mo rò sí yín bá ṣe jókòó yìí? Àbí èmi mọ ìtẹ́yìn rò sí mi?
Kòtò inú.
Inú ni kòtò tó jìn jù láyé.
Wọ́n máa ń ní inú jìn.
Inú jìn.
Ẹ̀ tẹ́ bá sọ pé inú jìn, wọ́n á sì tẹ̀ wọ́n bí tí tẹ́ ń lọ. Kòtò.
Ok o.
Inú jìn ní.
Inú jìn ni.
Torí pé kí ni, kò sẹ́ni tó lè sọ nǹkan tó wà nínú mi sí ẹnì kejì.
That's right. Ó dẹ́ jẹ́ kí n wá tún béèrè eléyìí. Ká lówó láàárọ̀, ẹ gbọ́ dáadáa o. Kéèyàn náwó láàárọ̀, ṣé ọ̀pẹ àárọ̀ bẹ̀rẹ̀ láti bí 20 something, kó náwó títí di 30, 40. Kó wá dìgbà tó di bí 40 something, kówó yẹn má sí mọ́. Kó wá di nǹkan bí 60 something, kówó dé padà. Ṣé yẹn ló dáa ni? Àbí kéèyàn má náwó láàárọ̀, kó má ní lọ́sàn-án, kó wá ní lọ́jọ́ alẹ́? Àbí kó ní ní àárọ̀, ọ̀sán, kó má ní lálẹ́?
Atọ́kùn, wọ́n ní ìgbà mẹ́ta nígbà ẹ̀dá ní ayé: ìgbà àárọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́.
Bẹ́ẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀. ìgbà alẹ́.
Èmi rò pé ìgbà alẹ́ òun ló jẹ́ major tó yẹ kéèyàn máa wò pé yes, kí ọjọ́ alẹ́ mi kó dára ju ọ̀run tí a ti kọjá lọ. Nítorí pé kí ni, ọjọ́ alẹ́ ni kéèyàn máa tọrọ fún. Nígbà tá a bá bímọ, pé ọmọ wà lóyìnbó, wọn sì ní around mọ́, ó wá kù wá àti ẹni tẹ́jọ́ bẹ̀rẹ̀. Now, ṣé ó wà nínú Bible náà, wọ́n ní èèyàn méjì ẹ̀ máa lọ.
Bíbélì sọ pé a sì mú kan kan sílẹ̀.
A sì mú Tó bá kọ ẹ̀kan yẹn, ṣé a máa lọ máa gbé abọ́ máa lọ kó fẹ́ lọ jẹ ní?
Ẹ ṣé, ẹ ti dá mi lóhùn ọ̀rọ̀ mi o. Kéèyàn lówó láàárọ̀.
Mo ti sọ pé ọjọ́ alẹ́ òun ló dáa jù kéèyàn béèrè fún Ọlọ́run jù jẹ́ kí ọjọ́ alẹ́.
Sọ pé kéèyàn má ní láàárọ̀, kò má ní lọ́sàn-án.
Á sì máa jẹun, á sì máa rí tó ṣó.
Ó dáa, gẹ́gẹ́ bí èrò tèmi, ẹ̀gbọ́n lọ́dún mi o, tí èèyàn bá lówó láàárọ̀, àwọn ọ̀rẹ́ á pẹ̀ á pọ̀. Ah, babaláyé, ah, ìṣó ń bẹ̀rẹ̀, jẹ́ ká lọ Ẹ̀hẹ́n, ṣé a máa bá jẹ, a máa bá mu.
Wà ló jẹ́ good boy.
Tó bá sáfẹ́rẹ́ díẹ̀ o, wọ́n ní ọmọ aráyé wọ́n á máa yín mú, wọ́n á máa wúkọ́, wọ́n á sì bọ́ láti tán, ọlá ó tán, ọlá kù sẹ́. So lákòókò tó tán yẹn, àwọn ọ̀rẹ́ yẹn á sá. Ẹ máa gbọ́ mi dáadáa, àwọn ọ̀rẹ́ yẹn máa sá.
Wọ́n máa sá.
Ọ̀ mi à sọ pé àpá ni kò tí lè lọ́nà kúrò yìí. Tí owó yẹn bá wá padà dé, ṣé mọ̀ pé àfọgbọ́n náà?
Ah, ẹlòmíì ò gbọ́n bẹ́ẹ̀.
Ah!
Bàbá, mo ní èèyàn mi ò gbọ́n bẹ́ẹ̀ yẹn.
But bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe kó rí ni ẹ̀bọ̀ bùjẹ́bùdánù wà lára ẹlòmíì. Jẹ́ pé yes, kò ró ọ̀la.
Ẹ jẹ́ ká sọ wípé ẹlòmíì kò nérò lórí tó. Torí tó bá jẹ́ pé nérò lórí tó ti ṣubú, tó wá ti rí pé ìgbà tó ṣubú yẹn,
Torí tó bá ó ti ṣubú lẹ́ẹ̀kejì. Ó dẹ̀ ti bá ti rí òun kò sí ọ̀rẹ́, kò sẹ́ni
kò sẹ́ni bọ́dì, òkú pẹ̀lú tí àkókò yẹn níyàwó mi máa lọ o.
Bàkà ìyàwó.
Àkókò yẹn ní ọkọ mi lè kọ̀yìn sí o.
Ọmọ A ní.
Ṣùgbọ́n tí bìrì bá yí, tó dẹ̀ pàdé, tó ń lọ lójú títì báyìí, tó pàdé, tó bá ìyàwó rẹ̀ pé, "Ah, Láìdé, Láìdé, báwo ni ọkọ̀ tó rí inú air condition?"
Láfikún, mo ní ìrírí kan, kò ṣèmi náà o. Àwọn ẹni yẹn, wọ́n wà lákùrẹ́, ìforúkọ bò wọ́n láṣìírí. Wọ́n á bá ọ̀rẹ́ wọn kan ní Ìjẹ̀ṣà. Ìyákùn wọ́n á jà ní pé wọ́n á dúró sí ọ̀dọ̀ mi for night tí wọ́n dé late. So wọ́n á gbé wọn dé Ìjẹ̀ṣà yẹn lọ́dọ̀ ẹni tó fẹ́ wá rí. Ó wá tó nǹkan bíi 2 years Later, wọ́n ní sẹ́fàsì ńkọ́?
later.
Wọ́n ní pàǹbàpàǹbà ló kù.
Kí ló ń jẹ́ pàmpá?
Pàǹbàpàǹbà, kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ ẹ̀.
Òun lọ́wọ́ ẹ̀ mọ́.
Ilé ayé nìyẹn.
That's right, ẹ̀kọ́ ni.
Yes.
Táwọn yìí
So nísìnyìí, ẹni tó bá ní lọ́wọ́ lè ní kó máa rántí ọ̀la.
Táwọn wí gan ni. So àti wípé ẹni ní lọ́wọ́ yẹn, bí ò tẹ ìrántí ọ̀la, gẹ́gẹ́ bí ẹran bùjẹbùdànù tẹ wí tí ò tí ì kẹ́kọ̀ọ́, tó bá di pé ó sá fẹ́rẹ́ díẹ̀, ilé yẹn á fọn, àwọn tó ń wá máa dínkù.
Wọ́n máa dínkù.
Á bẹ̀rẹ̀ sí wò wọ́n. Tó bá dẹ̀ tó wá di pé ó di gbì, ah, báwo ni? Ah, ọ̀rẹ́ wa, jẹ́ ká lọ ṣe kí ni? Ah, mi ò ráyè ní ìsinyìí o. So ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. You are welcome. Ẹ ṣé gan ni o. Àti ẹ̀yin ẹ̀bùn wa kékeré, ẹ̀bùn wa tá a fẹ́ fún yìí, ẹ má sí pé nǹkan fún yìí á sì bẹ̀rẹ̀, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ bá gbé délé láyọ̀ àtàlà.
So eléyìí fún odindi mi.
Ẹ lè máa rántí pé ẹ wá Ẹ, Àṣẹ, àmín, àmín, àṣẹ.
Ah, yóò ní jóná o. Lókè lókè lọ wá fún ní gbé o.
Àmín, àmín, àmín.
A máa lọ rí, a máa bọ̀ rí o.
Àmín, àmín.
Àsúnmọ́dún ọdún súnmọ́ wa.
Oh yes.
Gbogbo orí òrò kò ní kọ́ ẹnìkan kan wá o.
Àṣẹ, àmín, àmín.
Iwájú iwájú ni ọ̀pá ìbìsí dé sí, iwájú iwájú ló máa máa lọ o.
Àmín, àmín.
Gbogbo ọmọ wa, wọ́n á yàn, wọ́n á yanjú o.
Àmín, àmín.
Ní orúkọ Jésù, bóyá ẹ̀mí ẹ iléeṣẹ́ yìí á túbọ̀ gbòòrò jù báyìí lọ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi lọ́wọ́.
Àmín. Ẹ ṣé gan ni.
Bàbá rere.